Kí n dẹni ọ̀la láyé o, bàbá mímọ́. Jẹ́ kí n yan níwájú ọ̀tá mi, jẹ́ ń dẹni pàtàkì láyé. Má jẹ́ ń bá wọn fòṣì ló gbà láyé o.
Kẹ́nìyàn tó kógojá ojú rí, bẹ́ẹ̀nìyàn bá lọ́lá ẹbí lèrè pé báwo ni ìsàlẹ̀ ọ̀rọ̀ ẹnu abó làálàá mi nílé ayé o, Èdùmàrè jẹ́ ńlẹ́nu ọpẹ́. Gbogbo ohun sọ́lọ́run dá dáradára ni, ṣùgbọ́n tíbi tirẹ̀ ńlá dálé ayé. Ẹ̀dá kan ń ṣe làálàá láyé ni, àti lọ àti bọ̀ mi láyé o, Jésù jẹ́ kó já sí rere. Ìgbẹ̀yìn ayé ẹlòmíràn ojú àpọ̀, ẹlòmíì lè lù ú títí kó má yọ, títí ikú yóò fi pa abẹ́ òrí. Mo fẹ́ dógún, mo fẹ́ dọ́gbọ̀n nílé ayé, bàbá jẹ́ ńlẹ́nu ọpẹ́. Ohun Ọlọ́run bá kan kò sẹ́ni tó lè bàjẹ́, kò sẹ́ni tó fọwọ́ bọjọ́ kò.
Gbà mí lóko ìyà Jésù, gbà mí lóko ìyà. Gbà mí lóko ìyà Jésù, gbà mí lóko ìyà. Mò ń jẹ́ bí aláìní, mò ń lọ sọ bí aláìní, mò ń wáṣẹ́ bí ẹrù ayé, ayé ń ṣe mí sí bàṣíbò Jésù, gbà mí lóko ìyà. Mò ń wo ojú rẹ̀ bàbá, má jẹ́ ń wáyé lásán, má jẹ́ ń pàdánù ayé, má jẹ́ ń sùn.
Ẹ káàsán sí dáàdì.
Bọ́dà Gbádébọ̀.
Yes, Ọjọ́ kan
Ẹ mọ̀ kọjọ́ mẹ́ta. Ẹgbẹ́ àga kan wá ń bẹ̀ ọ́, ẹgbẹ́ àga kan wá. Ah, ah, ẹ̀yin la rí wẹ́rẹ́ yìí. Ah, the Lord is so faithful. Ah, ah, Bọ́dà Gbádébọ̀.
Yes, sir.
Àdẹ̀rí yín lẹ́nu ọjọ́ mẹ́ta ní church.
Ẹ wo.
Ṣàlàáfíà ni?
Àdúpẹ́ sà.
Ẹ kú ọjọ́ mẹ́ta.
Yes, sir.
Kí ló dé tẹ wá jìnnà sí mi tó báyìí?
Ẹ wo dádì, orí wàhálà yìí náà ni.
Sí ọ̀rọ̀ ọṣẹ́ yìí náà ni?
Bẹ́ẹ̀ ni dádì, ṣebí wọ́n ní bí ṣe ò bá là, ọmọ inú ẹ̀ á là. Orí wàhálà àti ìdààmú yìí ni ìyá àti bàbá mi kú lé lórí. Tó tún wáyé kémi náà kú sínú ẹ̀ ni, ó ti sú mi.
Ẹ mọ́ sọ̀rọ̀ báyẹn, Bọ̀dà Gbádébọ̀. Ẹ dẹ̀ ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ pé ẹ kì í ṣe onígbàgbọ́. Bó lẹ fi gbàgbọ́ yín sí? Ẹ ti gbàgbé pé gbogbo tó bá ṣẹlẹ̀ síyàn fún ògo Ọlọ́run ni. Arákùnrin kan wà ní Báíbù nínú Jòhánù orí 9. Jésù sọ ohun tó ń ṣẹlẹ̀ kì í ṣe ti bàbá àbí ti ìyá rẹ̀, ó nítorí ògo Olúwa kó lè farahàn. Èmi gbọ́ Ọlọ́run gbọ́ pé ògo Olúwa yóò farahàn.
Àmín o Jésù.
Ẹ mọ́ ọ̀rẹ́.
Kí wàá la fẹ́ ṣe toró ti sú mi.
Ẹ̀yin lẹ jìnnà sí mi, ṣùgbọ́n nísìsiyìí tẹ́ ti súnmọ́ mi báyìí, a máa lọ ní àdó ọjọ́ mẹ́ta àti àwẹ̀, a máa lórí òkè. A gbọ́dọ̀ gba ọjọ́ kẹta tán, ìyanu ó ṣẹlẹ̀. Ẹ gbà Ọlọ́run gbọ́ bẹ́ẹ̀.
Àmín o, kí ìyanu ṣẹlẹ̀ ní pásítọ̀.
Ẹ jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù.
Àmín Jésù.
Ọlọ́run, a dúpẹ́ lórí ìránṣẹ́ rẹ torí kò fi lè gbọ́ ògo gbọ́ ọpẹ́ wa.
Àmín Jésù.
A dúpẹ́ fún ohun tó ti ṣe. Tara kún ìtara yín. Ẹ ò tí ì gbàdúrà yẹn tó, ẹ gbàdúrà yẹn tó. Ẹ jẹ́ ká gbàdúrà. Igi ẹrú tí a gbé kalẹ̀ sínú ayé mi, Ọlọ́run ó yá fàtú.
Igi ẹrú tí a gbé kalẹ̀ sínú ayé mi. Olúwa fàtú.
Fàtú láti ó yẹ sọ́jà Ó yẹ pé Jésù.
Igi ẹrú tí a gbé kalẹ̀ lórí ayé mi.
Ó yẹ sọ́jà ní orúkọ Jésù. Igi ẹrú tí a gbé Àti fi àkẹ́lẹ́ náà.
lórí ayé mi. Olúwa fàtú. Olúwa Olúwa fàtú.
Ọlọ́run ti fàtú. Olúwa ẹrú fàtú. Olúwa fàtú.
Fàtú. Igi Màmá, èwo ló dé tẹ ìjà náà mọ́tò lẹ́nu báyìí?
Ẹ̀rẹ́ ni à ń torí tiẹ̀ gbààwẹ̀ tí ń jọ̀sán. Ọmọ mi, torí tiẹ̀ mẹ́wàá. N tí mo sì wọ́ wá sí náà ni kó o gbàdúrà dáadáa kọ́lọ́run ó gbà ọ́.
Kí n gbàdúrà kọ́lọ́run gbà mí.
Bẹ́ẹ̀ ni.
Ó yé mi.
Gbàdúrà dáadáa kọ́lọ́run ó gbà ọ́.
Ó yé mi. Ọ̀rọ̀ yín yé mi, ẹ jẹ́ ẹ gbà kẹ́ fi wọ mọ́tò.
Mo ní o gbàdúrà dáadáa.
Ẹ gbà, ẹ gbà, ọ̀rọ̀ yín yé mi.
Torí owó rẹ kọ́ mi wá. Gbàdúrà dáadáa kọ́lọ́run ó gbà ọ́. Ọ̀rọ̀ mi ò jù bá ń lọ sí ọ.
Gbogbo ohun tọ́lọ́run dá dáradára ni, ṣùgbọ́n tíbi tirẹ̀ ńlá dálé ayé. Ẹ̀dá kan ń ṣe làálàá láyé ni, àti lọ àti bọ̀ mí láyé o, Jésù jẹ́ kó já sí rere.
Olórí.
O.
Ṣé ò sí tẹ́ pé pàjáwìrì báyìí?
Ṣé kò tó ni? Mo gbé sọ́tún, mo gbé sósì, mi ò rórun sùn. Mi ọ̀rọ̀ Gbádébọ̀ ni. Ibà ṣe lè gba ògo ayé rẹ̀, ó ní mò ń rò. Bẹ́ẹ̀ ni ìyá rẹ̀ jẹ́ nìkan tó ń gbàdúrà gidigidi.
Olórí, ṣé ọ̀rọ̀ Gbádébọ̀ ló wá mumú láyà yín tẹ́lẹ̀? Ọ̀rẹ́ ò lè ṣèbí tó bá ti di ní òru, á lọ sí ilé wọn, á lọ fa irun orí ẹ̀. Tá bá ti fa irun orí ẹ̀, á ti gbadé orí ẹ̀ nìyẹn. Á wàá gbé àìsàn sí lára tí ó máa rù kiri ló bá tán.
Kò jù bá ń lọ.
Kò jù bẹ́ẹ̀ lọ, ẹ kúkú mọ̀ mí tẹ́lẹ̀ wípé gbogbo ọ̀nà tó bá dí lèmi máa ń wọ́nà àbáyọ sí. Nǹkan tá a ṣe nìyẹn.
Nǹkan tá a ṣe nìyẹn. Bó ṣe sọ yẹn, ẹ bá ṣe máa ṣe nìyẹn. Ó yá, ilé yá.
Yeah!
Pásítọ̀, ẹ gbà mí. Látìgbà tọ́mọ ẹ ti kígbe jáde látọjú oorun ni mo ti gbé ká láti hospital kan dé èkejì. Àfìgbà tí dókítà kan sọ fún mi wípé kí n tẹsẹ̀ lè bọ́ àbí kí n gbé lọ síbi àdúrà ni mo ṣe wá. Pásítọ̀, ẹ gbà mí. Látìgbà tí bàbá Gbádébọ̀ ti kú ni mo ti ṣe wàhálà pẹ̀lú ọmọ yìí. Pásítọ̀, ẹ gbà mí, ẹ mọ́jọ ọmọ òkú mọ́ lọ́wọ́, ẹ gbà mí.
Síwájú ohun gbogbo, ẹ jẹ́ ká gbàdúrà. Orúkọ Jésù.
Àmín.
Ní orúkọ Jésù.
Àmín.
Ọlọ́run, a dúpẹ́ lórí ayé Gbádé ìránṣẹ́ yìí àti ìdílé, ó yá gbọ́ ọpẹ́ wa.
Àmín.
Bíbélì sọ wípé ilé ìṣọ́ agbára olódodo sáwọ́bẹ̀, ó sì rí ìyè. Lónìí, ó yá màmá àti màmá, ẹ lọ rí ìyè.
Àmín.
Ní orúkọ Jésù, ẹ lọ rí ìyè.
Àmín.
Ohun tó ṣe kó gbogbo òkun pa, ohun tó ṣẹlẹ̀ sí Gbádébọ̀, Olúwa tú láṣìírí.
Àmín.
Olúwa tú láṣìírí.
Àmín.
Ó yá tú láṣìírí.
Àmín.
Ohun tó ń ja Gbádébọ̀, Olúwa tú láṣìírí.
Àmín.
Olúwa tú láṣìírí.
Àmín.
Thank you, Jesus.
Thank you, Jesus.
Thank you, Father.
Olúwa ẹ ṣé.
Jésù ṣeun.
Jésù ẹ ṣé.
Jésù Olúwa wa.
Àmín. Àmín lórúkọ Jésù.
Yẹ fọkànbalẹ̀. Ilé ìṣọ́ Olúwa, ilé ìṣọ́ agbára, olódodo sáwọbẹ̀, ó ní ó sì rí iyè. Ọmọ yẹn á rí iyè.
Àmín.
Bí a ṣe ń gbàdúrà yẹn, Olúwa fi kankan mi lórí arákùnrin Gbádébọ̀ yìí. Ẹ má bẹ̀rù, àdúrà náà la máa gbà. A máa gbààwẹ̀ ọjọ́ 3, a dẹ̀ máa gbàdúrà, a máa lórí òkè àánú. Ogun máa ṣẹ́.
Àmín o Jésù.
Gbádébọ̀ á padà sípò.
Àmín.
Nígbà bá fi gba ọjọ́ kẹta, ogun máa ṣẹ́.
Àmín.
Ẹ wo màmá, ẹ fọkànbalẹ̀.
Tọ́.
Ọlọ́run á dẹ̀ fún wa ní ṣẹ́gun.
Àmín. Àmín.
Ogun á máa ṣẹ́.
Àmín. Orúkọ Jésù. Olúwa, Ọlọ́run ìṣẹ̀dá mi ò mú kí Gbádébọ̀ tó wá. Ọmọ mi ò gbọ́dọ̀ kú. Gbádébọ̀ ò gbọ́dọ̀ kú. Gbogbo májẹ̀mú kí májẹ̀mú lórí Gbádébọ̀, ó yẹ kó máa dòkú. Olúwa Ọlọ́run àánú, jẹ́ kí Gbádébọ̀ fọ́hùn.
Orí ẹkún iná lẹ̀ ṣe wá. Jésù ní ohun gbogbo, ó sì lè ṣe ohun gbogbo. Bíbélì ní ìjà ká ṣòro ṣe fọlọ́run bí. Gbádébọ̀ yìí máa dìde, ó sì máa fọ̀n. Ẹ má sunkún mọ́, ẹ fi ọkàn yín balẹ̀. Òní tó jẹ́ ọjọ́ kẹta ká bá parí àdúrà yìí, ẹ máa lọ romi inú ké. Òun la máa fi ṣe àṣekágbá àdúrà yìí. Ṣùgbọ́n kẹ́ ẹ tó ká tó ṣe yẹn, ẹ jẹ́ ká gbàdúrà. Ẹ pè Jésù lẹ́ẹ̀kan, Olúwa jẹ́ káńgẹ́lì rẹ kó ràn Gbádébọ̀ lọ́wọ́, kó gbé Gbádébọ̀ dìde, ó yẹ sọ́dí àdúrà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ọlọ́run ẹ̀mí mímọ́, ó yẹ jẹ́ káńgẹ́lì rẹ ràn Gbádébọ̀ lọ́wọ́. Bíbélì sọ káńgẹ́lì Olúwa sì máa sọ̀kalẹ̀ láti wá mú omi. Ó yẹ ràn Gbádébọ̀ lọ́wọ́, Olúwa tó dìde. Jésù Olúwa wa. Mo máa fẹ́ kẹ́ múra. Ẹ pè Jésù. Bíbélì wípé gbogbo àlejò tó ń bá ti gbóhùn ẹnu wa, wọ́n sì máa jáde kó olùkọ́ fún wọn. Mo fẹ́ kẹ́ múra gidi gan. Ẹ pè Jésù lẹ́ẹ̀kan, orúkọ tá a fún wa nìyẹn, wípé kí gbogbo èdè kó máa wárìrì kó sì máa wólẹ̀. Ẹ pè Jésù Olúwa, gbogbo ẹ̀mí àjèjì lọ ayé Gbádébọ̀, ó yá jáde kó gbiná, ó yá sọ́ni àdúrà ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́
jáde. Àjòjì náà ayé Gbádébọ̀, ó yá jáde kó gbiná sọ̀gbọ̀, gbiná sọ̀gbọ̀, gbiná sọ̀gbọ̀, gbiná sọ̀gbọ̀, gbiná sọ̀gbọ̀, gbiná sọ̀gbọ̀, jáde, gbiná sọ̀gbọ̀.
Jáde ní orúkọ Jésù.
Ọ̀gbẹ́ni, kí ní ṣe tèmi tìrẹ náà? Kí ló dé tó ọ̀rọ̀ rẹ lẹ́rù torí tó pa tìrẹ lọ́wọ́? Láti ìjọ tí mo ti wá yìí ló ti ní mí lára. Kí ló dé? Kí ló kọ̀ ọ́? Orúkọ mímọ́, agbémi kalẹ̀ fún ìran rẹ̀ ni. Agbémi kalẹ̀ fún ìran rẹ̀ ni. Gbádébọ̀ ní ìran wọn, ó èyí gbé 50 ọdún láyé. Bẹ́ẹ̀ ni Gbádébọ̀ yóò sì kú bí bàbá rẹ̀ ti kú. Bẹ́ẹ̀ ni.
Irọ́ ló pa bẹ́ẹ̀ lọ lọ́wọ́ àti kọ̀wé rẹ̀. Ó ní tó ọmọ bá sọ yín dòmìnira, ẹ̀yin sì dòmìnira ní tòótọ́. Ó Gbádébọ̀ kì í ṣe ẹran rẹ̀. Gbọ́ Bíbélì wí, ó ní àwọn bàbá ti jèso, èyí sì ti kà wọ́n mọ́. Ó ní ẹ má ṣe kọ̀wé mọ́ Israẹli, ó kúrúkú ní òru ẹ̀ ṣe déédéé ara rẹ̀. Gbádébọ̀ ti mọ Jésù, ó ní ẹni tá a bá ti fẹ̀jẹ̀ rà padà, ó ti kúkú kan, nítorí Jésù kúkú fún wa àti kọ̀wé rẹ̀. Ó yá lónìí àti tú Gbádébọ̀ sílẹ̀, nítorí pé ohun àtijọ́ ti kọjá lọ, kíyèsí gbogbo ẹ̀ di tuntun. Ó yá Gbádébọ̀, ó kúrò lọ́wọ́ rẹ lónìí, àgbà Gbádébọ̀ lọ́wọ́ rẹ nípa ẹ̀jẹ̀ Jésù, àgbà lọ́wọ́ rẹ. Ìwé Máàkù orí 5 ẹsẹ̀ 6 sí 7, ó ló sì rí látòkèrè, ó sì sáré tọ̀ ọ́, ó sì wólẹ̀ níwájú rẹ̀. Èmi náà dúró gẹ́gẹ́ bí ìkọ̀ríjọ Olódùmarè, ìwọ ẹ̀mí, ó yá gbọ́ lórúkọ Jésù, jáde, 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 lọ ṣègbè dànù ní orúkọ Jésù. Ó yá jáde, ó yá lọ ṣègbè dànù, jáde ní orúkọ Jésù.
Àmín.
Thank you, Jesus.
Lórúkọ Jésù.
Olúwa ṣeun.
Olúwa ṣé.
Mama, Olúwa ti fún wa ní ṣẹ́gun.
Sá. Olúwa ṣé.
Ẹ̀mí tó jáde lára Gbádébọ̀, ó ní láti máa sọ wípé ìran wọn kì í pé 50 ọdún láyé.
Jésù.
Ó ní ẹ̀mí yìí ló pa bàbá rẹ̀. Ṣùgbọ́n lónìí, Gbádébọ̀ ó ti gba ìtúsílẹ̀.
Àmín. Ah! Pásítọ̀, mi ò mọ̀ pé kẹ́tọ́ pọkọ mi nìyẹn. Ah! Pásítọ̀, ẹ gbà mí, Gbádébọ̀ gbọ́dọ̀ kú, ẹ gbà mí.
Gbádébọ̀ ò lè kú nítorí ẹ̀jẹ̀ ti rà padà, kò sì lè kú kúkú kan bí kò ṣe yíyè. Bíbélì sọ nínú Jòhánù orí 8 ẹsẹ̀ 32, ó ní tí ọmọ bá sọ yín dòmìnira, ẹ̀yin ti dòmìnira ní tòótọ́, ẹ má bẹ̀rù mọ́. Kólósè orí 3 ẹsẹ̀ 13 wípé ó ní pé ó ní ẹni ó ní fìbúnlẹ̀ tá a fi kọ́ lórí igi àgbélébùú, ó ti rè ègún àti èpè wa padà kí ìbùkún Abrahamu kó bá lè jẹ́ tiwa.
Oh, yes,
Màmá, àròjọ solókùn, ẹ tètè wá lọ súré romi yẹn wá ká tó parí iṣẹ́ tó kàn.
Ẹ ṣé daddy, mò ń bọ̀.
God bless you. God bless you. Thank you, Jesus. Thank you, Father. Lord of Abraham, Lord of Isaac. Pastor, bí mo ṣe ṣubú lulẹ̀
Ó ní a fi ìran tí mo ṣàlàyé fún yín hàn mí. Inú wàhálà àti ìdààmú yìí tí ìyá mi ṣe ṣe ṣe, ó ní mi ò fi rí wọn mọ́. Nǹkan tó tún wá yà mí lẹ́nu ni pé ẹ̀yin náà ni mo tún rí nínú ìran náà. Ó ní kò yé mi.
A máa rí bẹ́ẹ̀, Bùrọ̀dá Gbádébọ̀. Jésù a máa lọ ẹni tí èèyàn kì í bẹ̀rù láti fi ara wọn yàn, pàápàá láti ṣẹ́gun ayé ènìyàn. Èmi dẹ́ gba ìgbógun yín ti ṣẹ́ nìyẹn. Ṣe rí ìdí tí mo fi sọ fún yín pé àdúrà òru ṣe pàtàkì? Kìrìsìtẹ́nì tí kì bá gbàdúrà òru, wọn á máa sọ ògo nù. Mo dẹ̀ gbàdúrà pé gbogbo ogun yín lọ́lọ́run máa dá padà.
Àmín Jésù.
Ìṣẹ́gun tọ́lọ́run ti fún wa kò ní gbére mọ́.
Àmín Jésù.
A ó jọmọ ẹ̀yìn Ọlọ́run.
Gbà mí lóko ìyà Jésù, gbà mí lóko ìyà. Gbà mí lóko ìyà Jésù, gbà mí lóko ìyà. Mo ń jẹ́ bí aláìní, mo ń lọ sọ bí aláìní, mo ń wáṣẹ́ bí ẹrù ayé, ayé ń ṣe mí síbàṣíbò Jésù, gbà mí lóko ìyà. Mò ń wo ojú rẹ̀ bàbá, má jẹ́ ń wáyé lásán, má jẹ́ ń pàdánù ayé.